Orí tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ah, mo mọ̀ sójú nù, mo máa retè ẹ̀rí nǹkan tí mo wá ń rí báyìí láyé òde òní. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ah, ọ̀rọ̀ lélẹ́yìí o. Tọ́nìyàn bá tiẹ̀ kàwé gan-an, ṣé kò yẹ kánìyàn fọpọlọ sí nǹkan tó bá ń ṣe ni? Hand sanitation, hand sanitation, kíní tí wọ́n máa ń fi sọ́wọ́ tí wọ́n máa fi ń rawọ́, tí wọ́n sọ wípé kó lè máa pa kòkòrò lọ́wọ́ wa, òun lolòmíràn wá ń dààmú báyìí bí omi, òun lolòmíràn ń dààmú bí omi. Tí wọ́n sọ wípé wọ́n máa mú eye sanitation ni. Ah, orí mi kò ní já fùfúrú mi o. Tẹ́nìyàn bá tiẹ̀ kàwé, ṣé kò yẹ kó kapọlọ rẹ̀ ni? Hand sanitation, tẹ́nìyàn bá ti wá wúkọ́ báyìí, wọ́n á lọ dààmú. Ṣó yẹ kí ènìyàn kúkú tó dé ni gan-an? Ẹni náà àwọn ènìyàn mọ̀ ṣe mí o. Ẹni náà àwọn ènìyàn mọ̀ ṣe mí o. Hand sanitation tí wọ́n ti pọ̀ oríṣiríṣi kẹ́míkà pọ̀ mọ́. Òun ló wá kùtà wá ń dààmú báyìí o. Ẹ mà rẹ̀ gbà mí o, ẹ mà rẹ̀ gbà mí, ẹ mà rẹ̀ rà mí kalẹ̀. Hand sanitation ló wá kùtà èrò rẹ̀ ń dààmú báyìí o. Ìjọsí tí wọ́n gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ wípé Donald Trump pé ó sọ wípé kinní kan kinní kan bóyá oògùn chloroquine pé bóyá máa ṣiṣẹ́ fún coronavirus, lọ́lọ́mẹ́rẹ́ bẹ̀rẹ̀ sí náà rí chloroquine. Olòmẹ́rẹ́ wá lọ rí chloroquine, wọ́n wá dájọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí í lò. Àrẹ̀sàn tẹ̀ tí ìṣe tẹ̀ tí ń mu chloroquine, wọ́n wá bẹ̀rẹ̀ sí í mu chloroquine, chloroquine, chloroquine. Olòmẹ́rẹ́ tó yán sípìtù dé látòrí ẹ̀. Ẹ̀yìn ẹnu kankan wọ́n sọ wípé ewé dóngóyàrò, ewé dóngóyàrò tó jẹ́ wípé láyé àtayébáyé láti máa da, tá a ti máa kó sínú òòṣà, tá máa sè é, tá máa mú gẹ́gẹ́ bí àgbo ọba. Òun ló lọ mọ́rẹ́ wá lọ́mọ báyìí ò, tí wọ́n rọ ọmọ tí wọ́n sọ wípé wọ́n pa coronavirus. Tí ó yẹ ká máa ṣera wa gan ni ná? Ẹ sọ wípé òjọba òjọba olòmọ́nà báyìí, tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó fi ń ṣe báyìí, ó máa sọ wípé òjọba ni, gbogbo ẹ̀ náà lórí ìjọba ni. Ah, ìjọba máa kárí o, gbogbo ọ̀ràn kò máa ṣe lórí yín o. Ọlọ́run kò máa ní jẹ́ kí ẹ rèrò eléru o. Ká ọmọdé kékeré báyìí kó wúkọ́ nínú ilé, kìyà ẹ̀ kó lọ gbé hand sanitation kó dà sọ́fun ẹ̀ gọ̀rọ̀rọ̀ kó máa mú. Tó bá wá gbòdì lára rẹ̀ sí kán, á tó sọ wípé ìjọba ni. Ẹ wo, ìyẹn bẹ́ẹ̀ kó dúró bà. Mo gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, wọ́n sọ wípé àwọn kan wọ́n ń ṣèrànlọ́wọ́ tí wọ́n máa fi gbógun ti coronavirus. Ẹni àríjẹ́lú di màdàrú, kí wọ́n tún gbówó yẹn fún yín pé kẹ́ lò lórí nǹkan tó dáa, kẹ́ tún gbówó yẹn kẹ́ tún ná jẹ. Ọ̀ràn níní o, ń níní kẹ́ dùn ní akáko kẹ́ jà ní, ọ̀ràn ló wà níbẹ̀. Aká tó wú tí ò já ní, ọ̀ràn ló wà níbẹ̀. Owó yẹn ẹ bá ṣe bó ṣe wù yín, torí tẹ́ ẹ bá ṣe bó ṣe rè yín, Ọlọ́run máa dájọ́ kò yín. Ìyẹn nìkan kọ́, àrùn burúkú ó máa ṣe yín, kò ní ṣàwọn ọmọ yín o, torí kò kàn wọ́n, wọn mọ́wọ́ mọ̀sẹ̀ nínú ẹ̀. Kíjọba tún pè yín, bóyá pẹ́sidẹ̀ntì àbí gómìnà kó pè yín wípé ẹ gbà, ẹ lọ ṣe bí eléyìí, àbí kí wọ́n sọ wípé kẹ́ lọ ra jíjẹ fún àwọn tó kù díẹ̀ káàtó, àbí kí wọ́n sọ wípé kẹ́ lọ fi owó sínú àkáǹtì àwọn tó kù díẹ̀ káàtó, kẹ́ wá mú kẹ́ pin mọ́ra yín lọ́wọ́. Ọ̀ràn burúkú ló wà lẹ́yìn ẹ o. Kì í ṣèpè, mi ò ṣèpè. Wọ́n ti sọ wípé èpè ò dá, mi ò dẹ̀ ní ṣèpè, ṣùgbọ́n mo máa sọ fún yín wípé ọ̀rọ̀ burúkú ló wà lẹ́yìn rẹ̀. Wọ́n lẹ́ni tó bá ń fi ara ní tálíkà, Bíbélì ló sọ bá, kì í ṣe mí. Ó sọ wípé ẹni yẹn ó máa fìnira lu ayé rẹ̀ ni. Tó bá jẹ́ wípé a ti ṣe bó ṣe yẹ ká ṣe gan-an látọ̀gbọ̀n ọ̀bẹ̀rẹ̀ wá, gbogbo àgbọn de tàbí dé ilé iṣẹ́ gbogbo wọ̀nyẹn kò ní rí bà. Tẹ́ bá ti rí, ẹ kó wọ̀mù, ẹ kó wọ̀mù, ẹ kó wọ̀mù, ẹ kó sàmù. Àtijọ́ wà nínú ẹ̀ báyìí. Kòrónà kọ́ o. Àtijọ́ wà nínú ẹ̀. Òye yé yín tẹ̀ ní Nàìjíríà lára. Àsìkò yín ti dé báyìí. Ẹ máa kéré iṣẹ́ tẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ dẹ̀ ṣe wà níbẹ̀ náà, tẹ́ sọ wípé ẹ máa ní Nàìjíríà lára. Ẹ máa kéré iṣẹ́ tẹ́ ṣe. Ọ̀mọ̀ràn mi. Ọ̀mọ̀ràn yẹn wá ní pé Ṣe rí àwa gan-an tó kù díẹ̀ káàtó yìí tí wá wà lára wa. Kí nǹkan kékeré má tí ì ṣẹlẹ̀ bí eléyìí, a ti máa fayé nira wa lára ni, a sọ pé ìjọba. Lásìkò tá a wà báyìí, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n sọ wípé ìjọba ò tí ì ṣetán, a mọ̀ wípé ìjọba náà ó sì kù díẹ̀, kọ́lọ́run dẹ̀ máa ràn wọ́n lọ́wọ́ láti ṣe. Ṣùgbọ́n ìwọ gan, èwo lọ̀wọ́ náà wá ń ṣe láti mú kára ó tu èrò? Ọlọ́kadà ibi tí wọ́n gbé ní ₦100 tẹ́lẹ̀, wọ́n ti sọ di ₦200. Epo dẹ̀ wọ́n o. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí, epo dẹ̀ wọ́n o. Àti ẹ̀gbọ́n tàwọn onímọ́tò tí wọ́n fi dẹ̀dẹ̀dẹ̀ tí wọ́n fi kún owó tiwọn torí wọ́n sọ wípé wọ́n gbọ́dọ̀ gbèrò ju bó ṣe yẹ lọ. Ṣùgbọ́n ọlọ́kadà tó jẹ́ wípé ẹ̀yìn ènìyàn kan ló máa ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ₦100, wọn dẹ̀ fi kún owó epo nísìnyí, wọ́n wá sọ wípé àfẹ́lá kí wọ́n sọ ₦200. Túrú ẹ̀yin gan tẹ́ bá dépò gẹ́gẹ́ bí olórí lórílẹ̀‐èdè yìí, irú ìwà wo lẹ máa wù? Ìyẹn nìkan kọ́ o, ìyẹn nìkan kọ́. Kí n tún lọ sọ́dọ̀ yín náà, ìyẹn ọlọ́jà. High sanitation yẹn báyìí. High sanitation lọ mọ́rẹ̀ fúnra rẹ̀ ló máa dá mọ́ nígbà tí ò bá rẹ̀ ní yanra mọ́. Kí tiẹ̀ ṣayé lè tó jẹ́ wípé oníkálukú tí wọ́n ń ṣe high sanitation yẹn. Èmi gan tí mo wà níbí báyìí tí màá bá ti kérò rẹ̀ jà rẹ̀ jọ̀sìn, mo máa ṣe high sanitation. Ẹ torí pé wọ́n kàn sọ wípé coronavirus ó wọ orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan tẹ̀ ń tà ní 2,000, ẹ sọ di 5,000. Ẹ sọ di 5,000. Ìgbà tẹ́ ẹ̀ bá wá lè nìyàn rà nílé yín, ẹ máa pò ó, ẹ máa mú mùgì. Torí oníkálukú ló ti wọ́n ń ṣe hand sanitation báyìí. Èmi gan bá hand sanitation tí mo ní sínú ilé báyìí, mo lè lò fódìdí ọdún kan. Mo fẹ́rẹ̀ lè lò fódìdí ọdún kan. Kí n má sọ pé mo lè lò fódìdí ọdún kan. Mo fẹ́rẹ̀ lè lò fódìdí ọdún kan. Torí mi ò rọ́ mu, mi ò dá mu, mi ò gbọ́n mu. Ọwọ́ ni mò ń tẹ sí. Kò dẹ̀ síbi tí mo bá ti rìn dé náà, mo máa rí hand sanitation lò lẹ́bẹ̀. Ẹ o, ẹ máa sọ gbogbo rẹ̀ sọ́dọ̀rùn. Jíjẹ jíjẹ, lọ́gbà tẹ mọ̀ wípé ìjọba sọ wípé kọ́lùkù dúró sílé kán fìdí mọ́lé kán má tí ì ṣiṣẹ́. Ẹ o, wọ́n wá fún yín láàyè wípé kẹ̀yìn máa ta jíjẹ létí yín, ẹ wá sọ jíjẹ ọ̀hún, ẹ tún sọ́dọ̀rùn, ẹ sọ gbogbo nǹkan, ẹ sọ dogun. Ẹ ha, I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Kòsámà is come my friend. Kòsámà unity and ọ̀pọ̀ àwọn náà lọ rí so every God. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká gbé Nàìjíríà lárugẹ. Kó wọ́n gbé, kí mi gbé, Nàìjíríà ṣe lè fi gòkè àgbà lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká máa wẹ ọwọ́ wa lóòrèkóòrè. Ká máa lo hand sanitation. Lẹ́yìn ìgbà yẹn, ká yàgò síbi tí èrò bá ti yéye sí. Wọ́n ti sọ fún wa báyìí ká fìdí mọ́lé. Ẹ máa lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ máa lọ sí mọ́ṣáláṣí. Èkó igan la máa mú mọ́ni tó ń sin lọ́run lọ́kànlọ́kàn. Ẹ̀yin tó jẹ́ wípé ìjọ mẹ́jọ mẹ́jọ ló gbàgbọ́ ti yín. Ó ní olùmọ́lẹ̀ máa yìnbá sọ wípé ìjọ mẹ́jọ mẹ́jọ nǹkan tì ní òun lára tẹ́lẹ̀. Jẹ́ ká ké pe Ọlọ́run nínú ilé wa. Ká ṣe olórí ìjọsìn wa, ká ṣèsìn nínú ilé ríà. Ká ké pe Ọlọ́run, ká gbàdúrà. Ká ṣe nǹkan tí wọ́n sọ wípé ká máa ṣe. Ká má kóra wa jọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣòkú, ẹ̀yin tẹ́ fẹ́ ṣèmọ́rèjì, ẹ ṣe pátì rán. Ẹ jẹ́ ká lé ohun tó wà láàárín rẹ̀, ká lé jìnnàjìnnà. Tá bá lé jìnnàjìnnà gan, ẹ má ì tí mú jọ́. Ẹ ṣe sùúrù, ẹ fi sùúrù sí. Ọlọ́run máa ràn wá lọ́wọ́, àrùn sàn burúkú kò ní dánú ilé wa o. Ọmọràn mi kò lópin sí yín. Mo tiẹ̀ láìkí gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú, mò ń jẹ́ lẹ́nu látọjọ́ tí mo ti rí gómìnà ṣe tíátà. Gómìnà, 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 gómìnà Olúwarótìmí Akérédolú. Òun náà di Hollywood, ó ṣe tíátà. Ọkà lára ni, ibi tó ka lára dé ló fi ṣe bá a. Ó sọ wípé bàbá tó fẹ́ kíra wa, àgbọ́wọ́ sàyà rẹ bí eléyìí. Nígbà tó bá fẹ́ ara èso kan pasán, wàá ṣe báyìí, wàá tẹrí rẹ sódò bí eléyìí. Lẹ́yìn ìgbà tó bá ti tẹrí rẹ sódò, àbí tó bá ti lè ṣe yẹn, wàá juwọ́ sọ́nà pé ara o látòríire. Látòríire ní ara o, kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo à ń dì mọ́ra gbàgìgbàgì, à ń jẹnu, à ń jètè. Ẹ dá dúró. Ẹ sì dá dúró. Kò yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ọlọ́mọ́tò, ẹ máa gbèrò yíyé. Ẹ̀yin ọlọ́kadà nìkan kan tẹ̀ ń gbé yẹn, ẹ sì gbé lọ́lọ́kọ̀ọ̀kan. Ẹ má dẹ̀ fi kún ewu, kún ewu òun bó ṣe yẹ lọ, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run máa sanṣẹ́ olúkálùkù kú. Ìwà tí kálukú wa tá a bá ti wù nínú nǹkan tó ṣẹlẹ̀ tá a jọjọ ń forí rọ́ ẹ báyìí, òun lọ́lọ́run máa san kó olúkálùkù wa lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ tó bá ti tán lálẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run Elédùmarè, a dúpẹ́. Torí pé ẹ̀yin ni Ọlọ́run, kò sí lòmíràn o. Kò sí lòmíràn, kò sẹ́ni tó lè bá yín pín ògo. Ẹni tó bá ti sọ wípé orí ń gbé ọrùn ń gba kó máa bọ̀, ọ̀nà àárọ̀ rẹ̀.
Máa jóná ta ayé dọ́run ni, torí kò sẹ́ni òun ó lè bá yín pín ògo, ẹ̀yin nìkan lẹ́ní. Lọ́run àdókò Olúwa wá gbọpẹ́ wa. A wá fi orílẹ̀-èdè Nàìjíríà fi lé yín lọ́wọ́ Elédùmarè. Hey, Ọlọ́run Elédùmarè, bá wa tú Nàìjíríà ṣe. Ọlọ́run bá wa wo ilẹ̀ Nàìjíríà sàn. Olè àgbáyé gan-an tẹ̀ka rẹ̀ kó gbùwòsàn. Ọlọ́run bá wa wo olè ayé sàn. Gbogbo àrùn kòrónà fáírọ̀sì, Ọlọ́run bá wa lé jìnnàjìnnà. Ọlọ́run wo gbogbo wa sàn. Àwọn tó ti lùgbàdì àrùn burúkú yìí, Ọlọ́run bá wa wò wọ́n sàn, bá wa dáwọ́lé o. Ẹni tó bá wá fẹ́ fi àsìkò yìí gan-an ní orílẹ̀-èdè Nàìjíríà bọ́ni kọ́ni lára, Olúwa Ọlọ́run Elédùmarè bá wa ṣòdájọ́ pọ̀ ni òun. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, Ọlọ́run bá wa ṣòdájọ́ kọ́ ni òun. Àlàáfíà Ọlọ́run kó jẹ́ ti gbogbo wa o. Jésù Kristi Olúwa wa la gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ̀yìn ògo fún Olódùmarè.